Lọ́dún 1957 tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ olóòtú ìjọba ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ní ọba aládé kan nílẹ̀ Yorùbá gbéná wojú ẹ̀. Ó ṣẹlẹ̀ pé Ọba Adémúwàgún Adéṣídà kejì ṣẹ̀ gorí àpèrè gẹ́gẹ́ bíi Déjì tìlú Àkúrẹ́ lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún 1957, tó sì bá wọn lọ síbi ìpàdé àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá léyìí tólóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pè fún fúngbà àkọ́kọ́. Ìtàn jẹ́ kó máa yé wa pọ́ba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tá a ti rí Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, Òṣèmàwé tìlú Oǹdó, Ewì ti Adó, Elékọ̀lé ti Ìkọ̀lé, tóun ti Déjì tìlú Àkúrẹ́ tó ṣẹ̀ lọ bí ìpàdé náà fúngbà àkọ́kọ́ ni wọ́n ṣojú ẹkùn Oǹdó. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà tún dákún awuyewuye tó ti wà láàrin àṣà tó ń tìlànà ìjọba. Gbọ́ pé gbogbo wọn lọ́balọ́ba tó ń torí adé ti wà níkàlẹ̀ kó tó di pólóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yọ fandafanda wọbi ìpàdé. Lọ́gán táwólọ́wọ̀ wọlé ni gbogbo lọ́balọ́ba dìde yàtọ̀ sọ́ba Adémúàgún. Ó ya gbogbo lọ́balọ́ba lẹ́nu pọ́ba tuntun tó ṣẹ̀ jẹ́ tó tún jẹ́ ọ̀dọ́ kọ̀ láti dìde nígbà táwólọ́wọ̀ wọlé. Làwólọ́wọ̀ gan fúnra ẹ̀ bá lanu kalẹ̀ tó sì béèrè pé ta ni àti pé bó ló ti wá. Ló bá fún lésì pé òun ni Déjì tìlú Àkúrẹ́, Ọba Adémúàgún Adéṣídà kejì. Awólọ́wọ̀ tún jù béèrè lù ú. Òun náà jù béèrè lu Awólọ́wọ̀ pé ṣó bójú mu kí kábíyèsí Ọba Adésọjí Adérẹ̀mí tàbí Aláàfin Ládìgbòlù ó máa dìde fún Awólọ́wọ̀ nígbàkúgbà tó bá wọlé nílùú London. Ọba Adémúwàgún tún béèrè pé nílùú London táwọn ti dìjọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin, ǹjẹ́ Awólọ́wọ̀ ti gbọ́ pé nìkan wọlé kí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ò sì dìde dúró, àti pé ọba obìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹni tó máa wọlé gbẹ̀yìn? Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìlànà tó ń ti ètò ìṣèjọba tọ̀dọ̀ ti wá yàtọ̀ sí tiwọn, síbẹ̀ ó sì yẹ ká bu ọlá fún ẹni tí ọlá yẹ. Àwọn jogún ipò tó ń tì tí àwọn lọ́wọ́ àwọn bàbá wọn ni, ikú nìkan ló sì lè mọ́ wọn kúrò níbẹ̀. Àmọ́ ìgbà Awólọ́wọ̀ máa tó pé láti fi ipò tiẹ̀ sílẹ̀, nítorí ìka ló gbé débẹ̀, ìka ló sì máa yọ kúrò. Òun Ọba Adémúàgún Adéṣídà kejì tó jẹ́ Déjì tìlú Àkúrẹ́ ò ní dìde fáwólọ́wọ̀. Ọba Adémúàgún ṣeun tẹ́nìkan ò ṣe rí lẹ́yìn tó sọ̀rọ̀ ìtàn. Ṣe lọ́ba Adémúàgún bọ́ adé lórí tó sì gbé fáwólọ́wọ̀ pé kó dé láti lè fi hàn pé lóòótọ́ ló tọ́ sí ọ̀wọ̀ tó ń ti àpọ́nlé tó ń béèrè látọwọ́ òun. Ọ̀rọ̀ gbẹ̀nù tán.
Làwọn ọba aládé tó wà níkàlẹ̀ bá gbadé lọ́wọ́ Awólọ́wọ̀.
Àmọ́ kí wọ́n tó bojú wẹ̀yìn, Ọba Adémúàgún ti bínú lọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ni Dókítà Nnamdi Azikiwe bá wọn yanjú aáwọ̀ náà nílùú Àkúrẹ́, tóun gbogbo sì jẹ́ rodò lọ mumi. Nígbà kan rí lẹ́yìn pọ́lá tẹnu Oyèdélé Ìgbàlọ́lá Oyèkánmi, ọmọ wọn ní Mòró àtètè kan. Nígbà kan rí, once upon a time.